Bó bá ṣe jẹ́.
Ìjọba Amẹ́ríkà kò láṣẹ láti wáá pààyàn nílé wa, Sheikh Gumi. Ọ̀kan lára àwọn tí wọ́n ń gbẹnusọ fáwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí tó wá láti Òkè-Ọ̀yà, Sheikh Ahmad Gumi, ti fajúro gidi sí bí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà ṣe lọ́ọ́ ju bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú lágbègbè Sokoto lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún yìí, ìyẹn lọ́jọ́ Kérésìmesì gan-an. Gumi ní pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba Amẹ́ríkà gbé náà, ó lè ṣe àkóbá ńlá fún ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa, àti pé níwọ̀n ìgbà tó jẹ́ pé orílẹ̀‐èdè olómìnira la jẹ́ lájọ àgbáyé, ìjọba Amẹ́ríkà kò láṣẹ láti wáá pààyàn nílé wa rárá. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí ní Gumi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ayélujára. Ó ní lóòótọ́ ìwé mímọ́ ìyẹn Kùránì fààyè gbà pé kí wọ́n kọjú ogun sáwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pààyàn, ṣùgbọ́n ọ̀nà tí ìjọba Amẹ́ríkà gbà gbé ìgbésẹ̀ ọ̀hún kò dáa tó. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣàlàyé pé àṣìṣe ńlá gbáà ní ìjọba Nàìjíríà ṣe bí wọ́n ṣe fààyè gba ìjọba Amẹ́ríkà láti wáá kógun ja àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú. Ọ̀daràn làwọn tí wọ́n sọ pé àwọn ń ràn wá lọ́wọ́ yìí, a kò sì lè fààyè gbà pé kí ọ̀daràn máa bá ọ̀daràn jà. Kò sí bí wọ́n ṣe máa ṣe é tí ẹ̀mí àwọn aráàlú tí wọn kò mọwọ́ mẹsẹ̀ kò ní í bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Aláìṣẹ̀ ló máa pọ̀ jù nínú àwọn tí wọ́n máa pa bí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ àwọn agbésùnmọ̀mí ọ̀hún. Bí ìjọba Nàìjíríà bá fààyè gbà pé kí ìjọba Amẹ́ríkà máa pa àwọn agbésùnmọ̀mí yìí, àwọn míì tí wọn kò nífẹ̀ẹ́ sí Amẹ́ríkà náà máa dá sí i, ọ̀rọ̀ náà sì padà di ohun tó máa burú gidi. Nǹkan kò ní í fara rọ mọ́ lórílẹ̀‐èdè yìí, nǹkan máa bàjẹ́ ju ohun tí a lérò lọ. Ìrànlọ́wọ́ ni wọ́n láwọn fẹ́ẹ́ ṣe fún wa, ṣùgbọ́n aburú tó máa tẹ̀yìn rẹ̀ yọ yóò pọ̀ jù fún wa nígbẹ̀yìn ni. Ìjọba Amẹ́ríkà làwọn fẹ́ẹ́ gbèjà àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ táwọn agbésùnmọ̀mí ń pa lórílẹ̀‐èdè yìí ni, ṣùgbọ́n ọ̀rọ̀ náà máa padà di ìjà ẹ̀sìn. Sheikh Gumi ní bí Amẹ́ríkà ṣe ń ju bọ́ǹbù fún àwọn agbésùnmọ̀mí láti òkè kò lè tán ìṣòro tó ń dojúkọ Nàìjíríà rárá, àfi tí àwọn ológun wa bá bẹ̀rẹ̀ sí í lọ́ọ́ kojú wọn. Lérò tèmi o, mà á sọ pé ọ̀daràn làwọn Amẹ́ríkà náà, a kò sì lè sọ pé kọ́daràn máa kojú ọ̀daràn rárá. Báwọn ọmọ ogun Amẹ́ríkà ṣe ń ju àdó olóró fáwọn agbésùnmọ̀mí láti òkè kò lè tán ìṣòro tó ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà rárá. Àwọn sójà ló yẹ kí wọ́n kojú wọn. Nàìjíríà sì ní àwọn sójà tó kójú òṣùwọ̀n láti ṣe bẹ́ẹ̀. Báwọn ológun Amẹ́ríkà ṣe ń ju bọ́ǹbù yìí, àwọn aláìṣẹ̀ ló máa kú jù. Kì í ṣe ohun tó dára rárá ni. Ìjọba Nàìjíríà sì gbọ́dọ̀ tètè fòpin sí i kó tóó bọ́ sórí fún wa. Àwọn lérò pé àwọn ń ṣe wá láǹfààní ni, ṣùgbọ́n aburú tó máa gbẹ̀yìn rẹ̀ yọ yóò pọ̀ gidi. Bí ìjọba Nàìjíríà bá nílò ìrànlọ́wọ́ àwọn orílẹ̀‐èdè lókè òkun, kí wọ́n lọ́ọ́ pe àwọn orílẹ̀‐èdè bíi China, Turkey tàbí Pakistan. Àwọn wọ̀nyí kójú òṣùwọ̀n tó láti gbèjà wa. Wọ́n kójú òṣùwọ̀n tó láti fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ọ̀hún. Kì í ṣe ohun tí Amẹ́ríkà nìkan lè ṣe. Wọ́n máa dákun ni, ohun tí a sì lérò kọ́ la máa padà rí. Ọ̀daràn làwọn náà, kò sì yẹ kí a fààyè gbà pé kí àwọn ọ̀daràn máa ju bọ́ǹbù fáwọn afẹ̀míṣòfò. Ọ̀nà míì ló yẹ kí a gbé e gbà, bẹ́ẹ̀ ni Gumi sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.